Ó ti wà láì. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọlúkà yín náà ló ń bá yín sọ̀rọ̀, mo kí yín o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Yorùbá ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, wọ́n ní òun ni ẹnì kejì rẹ. Ẹ jẹ́ ká rántí ẹ̀. Màmá wa tí a wà lọ́dọ̀ wọn, èèyàn wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ìyá wa tá a wà lọ́dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára ojúlówó àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Òkè Ọya, ibomúlẹ́wà yẹn, tí wọ́n wà ní Maiduguri, ibi tí wọ́n ti ń pa láàárọ̀, pa lọ́sàn-án, pa lálẹ́. Ṣùgbọ́n Yorùbá ní ẹnu oní nǹkan la ti ń gbọ́ kàn wá. Màá gbé kíní kámẹ́rà sí wọn lójú, màá lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́ kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀ bóyá ó tọ́ láti ṣàánú fún ọmọbìnrin yìí tàbí kò tọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn. Ọlọ́run ò ní jẹ́ ká láàánú jìnnà sẹ́yìn náà. So màmá mi, ẹ kàn dárúkọ yín kẹ́ jẹ́ kán mọ̀ yín.
Orúkọ mi ni Juliana Oyèpẹ̀tún.
Juliana Oyèpẹ̀tún, ẹ ṣé màmá. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó mú yín débi tẹ́ dé yìí?
Ogun ló gbé wa débí láti Maiduguri. So ìgbà tí wàhálà délẹ̀ tá a dé ọ̀dọ̀ wa nílùú Ìwó, ọmọ bíbí Ìwó ni mí ní Ọ̀ṣun State. Ọkọ mi jẹ́ ọmọ ìlú Ìnísà ní Odò Ọ̀tìn Local Government, ìlú Ìwà níwájú Kírun. So ìgbà tá a délé, torí pé kò sí nǹkan kan, débi ń pa wá, wọn ò sì fẹ́ ká àwọn mi ọjà lè. Ìdí nìyí tí mo fi pé àwọn ọmọ mi kalẹ̀ pé kí wọ́n jẹ́ ká wọ́n bọ̀ wá sí ilé Olújì. Bàtà délé.
Ẹ má sunkún, ẹ farabalẹ̀ ṣàlàyé, ẹ farabalẹ̀ ṣe àlàyé. Ibo ni ẹ ti wá? Kì í ṣe pé ìgbà tẹ́ ẹ délé.
Maiduguri láti dé.
Kí ló lé yín kúrò Maiduguri?
Ogun ló lé wa kúrò Maiduguri. Nínú ọmọ márùn-ún, ọjọ́ kan ṣoṣo ní mẹ́ta àti bàbá wọn ní ẹjọ́ Ọlọ́run nípè nínú wàhálà yìí. Ó kù àwọn méjì.
Ọmọ Yorùbá ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n ní ní ọjọ́ kan ṣoṣo nínú ọmọ márùn-ún tó ń bí, mẹ́ta kú nínú wọn, ó wá kó àwọn
Ọjọ́ kan ṣoṣo. Ó kù second to the last born pẹ̀lú last born.
Àwọn second to the last born òun rèé, second to the last born wọn ní last born wọn òun dẹ̀ ní obìnrin. Mo sì ń bọ̀ lọ́dọ̀ àwọn ọmọ wọn yẹn. Ah, màmá,
Yes, sir.
ẹ ní Maiduguri lẹ ti gbéra wá. Àtìgbà tẹ́ ẹ ti wá dé, kí ni ìrànlọ́wọ́ tẹ́ ẹ rí gbà lọ́dọ̀ ìjọba? Bóyá ìjọba dìde fún ìrànlọ́wọ́ yín tàbí?
Ìjọba ò dìde fún ìrànlọ́wọ́ mi o, ṣùgbọ́n sẹ́mi pé ń tọ́kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n mo pòyì government office ní ọ̀dọ̀ wa.
Ní Ọ̀yọ́ State, Ọ̀ṣun.
Mẹ́ta, ní Ọ̀ṣun State ní Àbẹ̀rẹ̀. So Ọlọ́run kàkọ́lẹ̀ pé kí n rí àánú gbà. Ìdí nìyí tí mo fi dé ilẹ̀ yìí, mo fi dé ilẹ̀ Olújì. Mọ́ ilẹ̀
Àtìgbà tẹ́ ẹ ti wá débí, kí wá ní tẹ́ ẹ̀ ń ṣe?
Mo ń ṣe fine bara, mo fi ń fáwọn ọmọ mi lóúnjẹ.
Ẹ̀ ń ṣe fine bara?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń tọrọ.
Èmi àtọmọ yìí náà ni n ó mú lẹ́yìn láàárọ̀. Tàbá ti pa 800, 700, á padà lọ síbi tá à ń gbé, á lọ fi dáná oúnjẹ.
Ìyẹn bí tẹ́ ẹ̀ ń gbé ń bì í.
Níbì kan, àgbẹ̀ àdúgbò ní Ayéyẹmí, àwọn tipa garage ní Ayéyẹmí, àwọn ni mo sunkún wábẹ̀ nígbà náà.
Wọ́n wá fún yín níbẹ̀.
Àwọn náà rẹ̀ǹtì ibẹ̀ fún wa. Ṣùgbọ́n gbàtà débẹ̀, ọmọ mọ̀mọ́ onílé wa tó náà tún kún ní àlàáfíà púpọ̀. Obìnrin ni ọkọ tiẹ̀ wá dálẹ̀ yọ́nà mi bí àpò ẹ̀wà ni. So nínú ìrìn àjò yìí, bí mo ṣe jáde ní ọjọ́ kan, mo dé Ondo Road lẹ́yìn ilé epo Ade Oil gẹ́gẹ́ bí ìṣe mi pẹ̀lú fine bara èmi àti last born mi. So bá a ṣe wá dé ọ̀dọ̀ àwọn mọ́mì wa kan, wọ́n bá ní kí ló dé tí mo fi ń ṣe fine bara, àwọn ò rí àwọ̀ ọ̀yà lára mi. Mo wá kálàyé mo ṣe fún wọn. Àánú mi ṣe wọ́n gan, àánú mi ṣe wọ́n débi tó jẹ́ pé gbogbo wọn níjọ́ náà, ìfẹ́ lè sọ pé ẹkún ni wọ́n sun tílẹ̀ fi sú, torí mo pẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n bá ní sábà ká sọ fún mi ṣé mo lè lò, mo ní n ó lò. Ìrí yín lálárùn, wọ́n wọlé, wọ́n fún mi láṣọ, wọ́n fún mi lóúnjẹ, wọ́n fún mi lówó. Wọ́n bá ní kí òòrùn ti jáde pé kí n má wulẹ̀ lọ sí ibì kankan mọ́ ní òní. Mo ní mo ti gbọ́. Wọ́n ní kí n promise àwọn pé ilé ni mò ń lọ. Mo nílé mò ń lọ. So mo kúrò bèbí àti wọ́n exchange number. So wọ́n ní anything tí bá ń ṣẹlẹ̀ kí n máa.
Màmá, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín.
Yes, sir.
Ọmọ mélòó ni Ọlọ́run fi kẹ́ yín?
Márùn péré náà ni.
Márùn-ún?
Bẹ́ẹ̀ ni.
Àwọn mélòó ló wá ṣaláìsí nínú àwọn?
Àwọn mẹ́ta ni.
Mẹ́ta lọ́jọ́ kan ṣoṣo?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tí ò dẹ̀ ń ṣe bí ni wọ́n ti ṣaláìsí ilẹ̀ Haúsá?
Kì í ṣe bí o.
Maiduguri ńbẹ̀ náà ti pa wọ́n.
Maiduguri ńbẹ̀ ni wọ́n ti pa wọ́n àti bàbá wọn. N ò rókù kankan gbé délé.
So ẹ rí kankan mú wá láti Maiduguri?
Àmọ́ kankan.
Ó dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń gbọ́ ohun tí ìyá yìí, ẹ̀ gbọ́ àlàyé tí wọ́n ń ṣe, tí inú gbogbo yín sì ń bàjẹ́ gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. Kí n tó padà sọ́dọ̀ màmá yẹn, mo fẹ́ bá ọmọ wọn second to the last, ìyẹn ni wípé àkọ́bí, èkejì àti ẹ̀kẹta ó ti dágbére, ó ti lọ. So second to the last tí wọ́n ní ńlẹ́, kí lorúkọ ẹ̀?
Orúkọ mi ni Joaquin Sunday.
Hmm?
Sunday.
Sunday. Sunday, ṣé gbogbo nǹkan tí mọ́mí ẹ̀ sọ yìí, ṣé òótọ́ ni wọ́n sọ?
Bẹ́ẹ̀ni sir.
Má parọ́ fáwọn ọmọ Yorùbá, òtítọ́ ni gbogbo àlàyé tí wọ́n ṣe yìí.
Bẹ́ẹ̀ni sir.
Kí ló wá rí sí gbogbo nǹkan tí mọ́mí ẹ̀ ṣe sílẹ̀? Ṣé ìjọba tẹ dìde ìrànlọ́wọ́ fún yín? Báwo lẹ ṣe ń jẹun?
Wọn ò ṣe nǹkan fún wa o.
Báwo lẹ ṣe ń jẹun? Báwo ló ṣe ń hustle?
Lẹ́yìn àwọn tí wọ́n bá tún rí, tí wọ́n bá mọ̀ wá lọ, tí wọ́n bá mọ̀ wá, tí wọ́n tún fún mọ́ èmi ní nǹkan tá a fi manage kó tó di pa wá sí bíbá.
Ni ẹ fi manage ara yín? Kí lẹ tiẹ̀ ti jẹ lé ní báyìí?
Bẹ́ẹ̀ni, kó tó di pa wá. Lẹ́yìn àmàlà tí mẹ́rin mẹ́rù.
Wọ́n ti ro àmàlà, ọpẹ́ ní fọ́lọ́run. Okay, you have to sit down and you stand up. Kí ló porúkọ ẹ?
Rachel.
Rachel. Rachel, Rachel, ọmọ ọdún mélòó ni ẹ?
Ọmọ 16 years.
16 years. Ṣé gbogbo nǹkan tí mọ́mí ẹ̀ sọ yẹn ṣé òótọ́ ni?
Òótọ́ ni.
Ah, má parọ́ o.
Mi ò jẹ́.
Ṣé òótọ́ ni? Ṣé lóòótọ́ ló máa ń tẹ̀lé mọ́mí ẹ̀ lọ tọrọ bárà?
Òótọ́ ni, kò sí ẹni tí mo ní.
Torí pé ṣáà fẹ́ jẹun àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ nu ojú ẹ, má sunkún, má sunkún, má sunkún, ṣùgbọ́n ẹ ó máa dáa. Kíláàsì wo ló wà? JSS 2, JSS 2. Má sunkún, má bọkàn jẹ́, ṣùgbọ́n nu ojú ẹ. Ó yá, have your seat, jókòó. Mọ́mí wa, mo padà sọ́dọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ máa fi ọkàn sí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀. Àwa náà là ń pariwo páwọn ọmọ Yorùbá tó bá wà lókè òkun kán wálé, kán wálé, kán wálé. Ẹ ti rí nsìn yìí o, ẹ dẹ̀ ti rí i pé wọ́n ń wá. Màmá yìí, Ọlọ́run fọmọ márùn kẹ́ wọn. Nínú àwọn márùn yẹn, àwọn aráabí tá à ń pariwo lójoojúmọ́, wọ́n gba mẹ́ta nú wọn lọ́jọ́ kan ṣoṣo àti ọkọ wọn. Wẹ́ ó yé Ọlọ́run ju àwa èèyàn lọ. Mọ́mì, kí lẹ wá fẹ́ kán ọmọ Yorùbá ṣe fún yín?
Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, gbogbo ọmọ Yorùbá tòótọ́, ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ bò mí láṣìírí ilé gbígbé. Nọ́mbà 2, ẹ bá mi wá ọ̀nà bí mo bá ṣe fẹ́ máa rí owó láti máa ṣiṣẹ́ kí n lè máa fìnáǹsì ara mi àti àwọn ọmọ mi.
Ṣé ẹ lè ṣe bísínẹ́sì, màmá, pé kẹ́ máa tajà?
Dílásìpù Coca-Cola ní mí àti 7 Up pẹ̀lú Maltina bí cola tí mo sì ní dílásìpù mi lọ́wọ́.
Díláṣìpù Coca-Cola ní yín.
Coca-Cola ní mí.
Màmá, ẹ má sunkún sẹ́ ẹ, ẹ má sunkún, ẹ má bọkàn jẹ́, ẹ má bọkàn jẹ́. N tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé ẹlẹ́fẹ́ ilé.
Bẹ́ẹ̀ni.
So ibi tẹ́ ẹ̀ ń gbé ń bí, ẹni yẹn kàn rọra fún yín fúngbà kan náà ni. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá tiẹ̀ ti wò ó, ẹ rí i pé inú gbádùn ńlá ni wọ́n wà ń bí. Ẹ kí n má sọ ilé ìtókù, ẹ ti rí ibi tí wọ́n ń gbé, tí gbogbo ẹ̀ tí wọ́n dẹ̀ tí wọ́n jọra ti manage, ẹ̀yin náà rí tó. Lẹ́ẹ̀kan sí, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ni ẹnì kejì rẹ. Àkáǹtì tó ní, ṣé àkáǹtì tó ṣe tó? I don't think, àfi tá a bá máa lọ upgrade àkáǹtì wọn.
Wọ́n ti upgrade.
Bẹ́ẹ̀, mo ti upgrade ẹ̀ lẹ́jọ́.
Nítorí ní last upper month, sister mi kan send owó sí ibẹ̀.
Síbẹ̀.
Àwọn wàá rí gbà níwọ̀n bí ọ̀sẹ̀ ọjọ́ 2.
Ó dà. Ẹ kò sí wàhálà.
Wọ́n fi ní kọ́ wá sí.
Wọ́n ní àwọn kan ti wá bá yín tán, ti lù yín ní jìbìtì tán, forúkọ yín gbowó tán, dẹ̀ ṣe nǹkan kan.
Daddy mi, ibẹ̀ ni mò ń bọ̀ lẹ́ẹ̀kan tẹ́ fi ní kí n ó dọ̀ fún àwọn ọmọ yìí láti bá wọn sọ̀rọ̀. So adé oil tí mo ní mo ṣe fine bara lọ ní ọjọ́ náà, èmi àti Rachel náà làjọ mọ́ jáde alẹ́ báyìí ní ti plan bíi tí àdúgbò bíi tá a bá lọ. Ọba mọ̀ mí nílẹ̀ yìí o, ọba obìnrin mọ̀ mí nílẹ̀ yìí, ọba ọkùnrin mọ̀ mí, kò síbi tí wọn ò ti mọ̀ mí nílẹ̀ Olújì pẹ̀lú fine bara.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọn ò fi allegation burúkú kàn mí pé mo gbé nǹkan rí, wọ́n sì nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí èèyàn ṣe máa fẹ́ràn àlejò. So bí mo ṣe wá dé àdè ìlú níjọ́ náà, táwọn èèyàn ń ṣe dáadáa pẹ̀lú mi, wọ́n fún mi phone number. Gbà tó wá di pé arábìnrin tára rẹ̀ ọ̀yá níbi tí mò ń gbé, táwọn típà gba létí fún wa, tó wá di pé ó tún wá ń fàdà lé mi kiri níjọ́ náà, mo bá lọ police station. Àwọn ọlọ́pàá bá ní regular customer àwọn ni pé ẹni wèrè bá pàápàá gbé, pé kí n mọ̀ wò pé owó ilé ọdún kan ni wọ́n sọ fún wa, kí n lọ wá owó. Mo gbọ́jú sókè, kò sówó lọ́wọ́ mi tí mo fẹ́ fi gba ilé. Bí mo ṣe pe àwọn mọ́mì yìí rè, láì fa ọ̀rọ̀ gùn, wọ́n sábà mi wálé sí àdúgbò wọn ní Adé Oil. Ó tó bí ilé kẹrin sí ilé ọ̀dọ̀ wọn. So mo sá mo lọ fọ́, mo kó sí bèbí àtàwọn ọmọ. So di jákèjì tá a kó dénú ilé yìí ní ẹsẹ̀ pè nínú pé kí n tètè jí wá ní àárọ̀ o, pé sísà àwọn kan wà ní Amẹ́ríkà, àwọn ń pè ní Big Mummy. So àwọn àti ẹ̀ sì sọ a lot nípa ìrìn àjò èmi àtàwọn ọmọ mi. Àánú ti ṣe gan sọ pé kí n tètè jí wá àtàwọn ọmọ, pé ká ṣe fídíò kọ̀ pẹ̀lú òun. Lóòótọ́ lóòótọ́, màmá yìí try.
Ìyá mi.
Mo gbọ́.
Ìyá, ẹni sùúrù, ẹ má jẹ́ ká tiẹ̀ fa ọ̀rọ̀ gùn. Ibi tá a dé dúró yìí, kò ní sí pé ẹnikẹ́ni ń fi yín lu jìbìtì mọ́. Kò sí ẹni tí ó ń gbàdúrà kí irú aburú bí eléyìí kó ṣẹlẹ̀ sóun náà. Ṣùgbọ́n àrọwà kan tí màá pa fún yín ni pé kò sígbà tẹ́ ẹ̀ ní kúrò nílùú tẹ́ wà yìí. Kò sígbà tẹ́ ẹ̀ ní kúrò nílùú tẹ́ wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo máa fi àkáǹtì màmá yìí tí ọmọ wọn, àwọn ò lákáǹtì tí ọmọ wọn yìí, mo máa fi àkáǹtì ẹ̀ síta. Tí bá ti fi síbẹ̀, ohunkóhun tí Ọlọ́run bá fi sípa yín láti fún wọn, ẹ bá wa fi sínú àkáǹtì yẹn. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà mi dání, tẹ́ bá ti ń fún wọn, ẹ jẹ́ ká máa rí i, because mo fẹ́ monitor gbogbo bọ́n ṣe fẹ́ rìnrìn náà. Mo fẹ́ kán kúrò níbi tán ń gbé yìí, kán get ilé míì, ká dẹ̀ monitor wọn, ká rí i pé lóòótọ́ wọ́n bẹ̀rẹ̀ business tó yẹ kán ṣe. Ìwọ tó bá dẹ̀ fẹ́ gba ilé yẹn fún wọn, pè mí, màá make arrangement bá ṣe máa get ilé fún wọn. Bọ́n ṣe máa bẹ̀rẹ̀ nǹkan tán lè máa tà, ẹ pè kẹ̀jẹ́ ká mọ̀. Ọmọ wọn obìnrin tó wà ní JSS 2 yìí, bẹ́ẹ̀ bá ṣe lè ràn lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀. Bó bá jẹ́ òun ló wà lọ́kàn yín láti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀. Bó dẹ̀ jẹ́ ilé ọkùnrin, ìwọ ti kúrò ní school àbí? Kí ló ń ṣe ń sìn?
Iṣẹ́ welder ni mo ń kọ́ bọ̀, mi ì lọ mọ́.
O ò ṣe mọ́? So o ṣáà wish láti kọ́ṣẹ́ ṣáàbí? Àbó fẹ́ padà sí school?
Mo fẹ́ kọ́ṣẹ́ yẹn.
O fẹ́ kọ́ṣẹ́. Tó òun náà ní òun wish láti kọ́ṣẹ́. So èyíkéyìí nínú wọn tọ́lọ́run bá fi sí yín lọ́kàn láti ṣe ìrànlọ́wọ́ fún, ẹ jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n wọn bá ìṣẹ́jú tó kù yìí, kán tiẹ̀ sì lè rí nǹkan fi tọ́jú ara wọn dìgbà tí ẹ máa pè wá láti get ilé fún wọn. A máa pin àkáǹtì ẹ̀, student àkáǹtì ni, but mi ò tí wàá mọ̀ bóyá ó máa lè gba owó tó pọ̀. Àkáǹtì mi ò gbà ju 100,000 lọ. So màá make arrangement fún yẹn tó bá nídìí pé kán upgrade ẹ̀, but a sì pin yẹn, whatever tẹ bá lè fi síbẹ̀, ká fi sí i. So bẹ́ẹ̀ bá ṣe máa ṣe ìrànlọ́wọ́ fún wọn, kẹ́ jẹ́ ká mọ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run aláàánú agbáàánú dìde fún ẹ̀yin náà. Ojú òdẹ̀ ní ti gbogbo yín o. Yorùbá Nation yìí ti gbogbo wa ni, kò dẹ̀ ní bàjẹ́ láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Màmá, ẹ má sunkún mọ́, ẹ má bànújẹ́ mọ́. Àkókò ayọ̀ yín náà ti dé lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, àjọ máa wọnú orílẹ̀-èdè Yorùbá ni, tí ẹkún yín tá dópin, tí ìbànújẹ́ yín tá dópin. So lágbára Ọlọ́run. Rachel, má sunkún mọ́, ṣo ti gbọ́? O ò ní tọrọ mọ́, ṣo gbọ́? Ẹ ò tún tọrọ mọ́ látẹ̀ní lọ. Má sunkún mọ́, ẹ ò tọrọ mọ́ látẹ̀ní, ṣo ti gbọ́? Bó ṣe rí nìyẹn. Tó ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé, Ọmọlúkà yín rè lẹ́ẹ̀kan sí. Ẹ ti gbọ́, ìlú Ilẹ̀ Olújì ni mo ti wá bá obìnrin yìí o. Ìlú Ilẹ̀ Olújì ni mo ti wá bá wọn láti Àkúrẹ́ wá sí Ilẹ̀ Olújì. Tèmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa dáa. Lọ́kọ̀ àkáǹtì yẹn fún mi.
Ṣé mo lè pè fún yín?
Kí lorúkọ?
Sunday Ọlájíire.
Ọlájíire.
Bẹ́ẹ̀.
Bóyá account number.
31.
31.
00.
00.
92.
92.
44.
44.
39.
39.
Bẹ́ẹ̀, ẹ̀yìn rẹ̀ ló wà.
Báǹkì wo?
Polaris Bank.
Ṣókọ̀ rẹ tó yá tún pè fún mi.
31 00 92 44 39.
Good.
Sunday Ọlájíire.
Mo ti pín ní àkáǹtì wọn síbẹ̀, ẹ máa jẹ́ kó tẹ̀síwájú. Nọ́mbà Ọmọlúkà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, 07046092484, 07046092484. Nọ́mbà tèmi nìyẹn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ contact mi, ẹ lè ní nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn tẹ́ ẹ fẹ́ sọ ní gbangba tàbí tẹ́ ẹ fẹ́ gbé sí ojútáyé. So tẹ́ bá ti pe nọ́mbà tèmi, àmọ́ bá a ṣe máa dọ́dọ̀ wọn. Nọ́mbà wọn wà lọ́wọ́ mi, bá a ṣe máa bá wọn get ilé tán, ṣe máa settle down, gbogbo ẹ̀ pàpàtà la máa bá wọn ṣètò ẹ̀. Àní rí ju báyìí lọ. Ẹ pín kẹ́ lè fi ṣèrànlọ́wọ́ fún màmá yìí. Aburú kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Happy New Year in advance.